Kí ni Yorùbá gòrílà?
Gòrílà, gòrílà.
Ṣé ẹ dá gòrílà mọ̀? Ṣé ẹ dá gòrílà mọ̀? Ṣé ọmọ Yorùbá ni yín?
Ọmọ Yorùbá ni mí.
So kí wá ní Yorùbá gòrílà?
Mi ò mọ̀.
Ẹ mọ Yorùbá gòrílà? Ok. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọmọ Yorùbá àtàtà lórí ìkànnì yìí, a kí yín káàbọ̀. Àlejò ńlá ni a gbà lórí ìkànnì yìí lénìí. Àwọn àlejò wa, wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, orúkọ wọn ni?
Isiaq Alabi Alubarika presenter.
Àwọn ni Isiaq Alabi Alubarika presenter. Ṣé ẹ rí i, ó yẹ kí n fáìnì yín, ṣùgbọ́n torí pé mi ò tíì sọ àwọn òfin tó wà ní orí ètò yìí fún yín ni mi ṣe ní fáìnì yín.
Okay.
Àwọn òfin tó wà lórí ètò yìí ni wípé ẹ ò gbúdọ̀ sọ òyìnbó tẹ́ fi kúrò níbí.
Okay.
Ẹ ti sọ okay.
Mo ti gbọ́.
Òyìnbó lẹ sọ yẹn.
Mo ti gbọ́.
Ẹ ní sọ òyìnbó rárá tẹ́ máa fi kúrò lórí ètò yìí.
Ó dáa.
Báyìí nsìn, àwọn kan lára àwọn olólùfẹ́ ètò yìí, wọ́n ní ká fún yín ní ₦2,000. Pé ẹ tiẹ̀ wá, wọ́n ní ká fún yín ₦2,000.
Ẹ ṣé o.
Ṣùgbọ́n a ó béèrè ìbéèrè 10 lọ́wọ́ yín. Tẹ́ bá ti dáhùn ìbéèrè mẹ́wẹ̀ẹ̀wá yẹn, a kó 2,000 yẹn fún yín, ẹ máa máa lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè dáhùn ẹ̀, tẹ́ bá ti ṣi ẹyọ kan, ₦200 ti kúrò nínú 2,000 yín.
2,000. Ó dáa.
So èmi ní oore ọ̀fẹ́ àti sọ òyìnbó, ṣùgbọ́n ẹ̀yin ò ní oore ọ̀fẹ́ àti sọ òyìnbó.
Kò sí wàhálà.
Tí ẹ bá sọ Yorùbá, ₦200 ti kúrò nínú owó yín.
Tí mo bá sọ Yorùbá.
Tí ẹ bá sọ òyìnbó, ẹ má bínú, ₦200 ti kúrò nínú owó yín.
Mo ti gbọ́.
Now, èmi ní oore ọ̀fẹ́ àti sọ òyìnbó bí mo ṣe sọ. Ìbéèrè àkọ́kọ́, ẹ sọ ní kúkúrú fún wa bí ẹ ti bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ẹ lọ àti iléèwé girama tí ẹ lọ, bí àti ìlú tí ẹ ti lọ sí iléèwé náà.
Yà, ìlú tí a ti bí mi, ìlú Ìpẹ̀tu Ìjẹ̀ṣà.
Ẹ má bínú, ₦200 ti lọ, kù 1,800 torí pé ẹ sọ yá.
Ìlú tí a ti bí mi, Ìpẹ̀tu Ìjẹ̀ṣà ni a ti bí mi, ìpínlẹ̀ Ọ̀ṣun ni a gbé bí mi. Ilé-ìwé àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ, ó jẹ́ ilé-ìwé àwọn Kìrìsìtẹ́nì. Ilé-ìwé àwọn Kìrìsìtẹ́nì ní ilé-ìwé ìbẹ̀rẹ̀ tí mo lọ. Nígbà tí mo ṣe tán ńbẹ̀, mo tún lọ sí girama, ilé-ìwé àwọn Mùsùlùmí ni mo ti lọ Grammar School.
Mo ti rẹ̀kẹ̀ yín pé mo máa mú yín bẹ́yẹn. Ó dáa, ìbéèrè kejì, iṣẹ́ wo gangan ni ẹ yàn láàyò?
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo yàn láàyò.
Ilé-iṣẹ́ wo lẹ ti ń ṣiṣẹ́?
Mò ń ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ 96.3. Òyìnbó ni.
₦200 ti lọ nínú owó yín, owó yín kù 1,600. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, àwọn kí ni Yorùbá catapult?
Ọfà.
Ẹ ṣì í, ₦200 ti lọ, owó yín kù 1,400.
Ọfà ni.
Kì í ṣe ọfà ní catapult, catapult ní kànnàkànnà.
Kànnàkànnà. Ó dáa.
Owó yín kù 1,400. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, ẹ fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ọlọ́pàá.
Ọlọ́pàá, ọ rè lọ́ rè pa rè mí mí.
Àyíká létí yín, ẹ̀yin náà ẹ gbọ́ bóyá dún.
Yorùbá jẹ́ èdè tí gbogbo ènìyàn fẹ́ràn lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn ènìyàn kàn fẹ́ràn ẹ̀ ni. Yorùbá kọjá bí a ti ń sọ. Yorùbá jẹ́ èdè tó jẹ́ wípé àwọn olóyìnbó gan wọ́n ń fi owó kọ́. Yorùbá ò ń ṣe èdè tí èèyàn kàn lè ṣàdédé dìde pé ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ mọ̀, ó dá mi lójú, rárá o.
So ẹ lọ́rọ̀ kan báyìí, ẹ lè fàmì sórí ọlọ́pàá.
Ó lè díẹ̀ rà, ẹ má bínú.
Owó yín ti kù ₦1,200.
Ṣé kí n fi àmì sí, kí n tún yọ ₦200, àbí ká máa bá lọ?
Ẹ má wulẹ̀ fàmì sí.
Ẹ jẹ́ kí n sọ fún yín torí àwọn tó ń wò wá nílé. Ọlọ́ọ̀pá rèmídòmí, ìyẹn ni ọlọ́pàá. So ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún.
Kẹfà.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún.
Okay.
Kí ni Yorùbá gòrílà?
Gòrílà. Gòrílà.
Ṣé ẹ dá gòrílà mọ̀? Ṣé ẹ dá gòrílà mọ̀? Ṣé ọmọ Yorùbá ni yín?
Ọmọ Yorùbá ni mí.
So kí wá ní Yorùbá gòrílà?
Mi ò mọ̀.
Ẹ mọ Yorùbá gòrílà? Ok. Yorùbá gòrílà ni àwọn Yorùbá máa ń pè ní ìnàkí.
Okay.
Ìnàkí. So ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, owó yín ti kù 1,000. Àbí èló lowó yín kù?
1,000.
Owó yín tún ti dín ní ₦200 torí ẹ ti sọ òyìnbó. Owó yín ti kù ₦800.
Ó dáa, mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Ok. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà. Ó ṣeé ṣe kẹ́ má mówó lọlé ńbí lónìí. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ mówó lọlé. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà.
Àwọn ìbéèrè tẹ́
Afọ́jú tó jìn sí kòtò, ó kọ́ ará yòókù lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ òwe yìí?
Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn Yorùbá máa ń sọ wípé àgbà tó jìn sí kòtò làwọn àgbàlagbà pè é, ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Èyí tí ó túmọ̀ sí pé ẹsẹ̀ tí èèyàn kan bá gbé tó kọsẹ̀ ńbẹ̀, tí àwa náà bá fẹ́ gbé e, ká wo òye pé ohun tó gbé ẹni yìí ṣubú, ohun tó gbé lágbájá ṣubú, ṣé kò ní gbé mi ṣubú? Ohun tó dènà lágbájá, ṣé kò ní dènà mi? Ká fi ọgbọ́n, ìmọ̀ àti òye ká mọ bí a ó ṣe ṣé láti yọrí níbẹ̀.
Ẹ ṣé, torí pé ẹ gba ìbéèrè yìí náà, a ti fi ₦100 kún owó yín, owó yín ti padà sí ₦900.
Ẹ ṣé.
So ìbéèrè ẹlẹ́ẹ̀keje, màá sọ ọ̀rọ̀ yìí lóyìnbó, ẹ wá sọ ní Yorùbá.
Okay.
Aeroplane.
Bàálù.
Bàálù, ẹ gbà á. A tún ti fi ₦100 kún owó yín, owó yín ti padà sí 1,000.
Ẹ ṣé.
So ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ.
Kẹjọ.
Ìkàn ò dá màlúù dúró, òwe ni. Gbogbo ẹranko ń tijú Elédùmarè. Kí ni Yorùbá ń pè ní ìkàn?
Ìkàn ò dá màlúù dúró.
Gbogbo ẹranko ń tijú Elédùmarè.
Ìkàn ò dá màlúù dúró. Ìkàn ò dá màlúù dúró. Ah! Ìkàn, ìkàn, ìkàn. Ó dá mi lójú pé a ní àwọn ọmọ Yorùbá ńlé tí wọ́n máa máa wò wá tí àwọn náà ò dẹ̀ mọ̀ torí èmi náà mi ò mọ̀.
Ẹ mọ̀, ẹ súnmọ́ bí.
Ẹ bá wa sọ kí.
Tí Yorùbá bá sọ pé ìkàn ò dá màlúù dúró, gbogbo ẹranko ń tijú Elédùmarè. Nǹkan tó ń jẹ́ ìkàn gangan ni tẹ́ bá lọ síbi tí wọ́n ti ń pa ẹran, ẹ rí i pé wọ́n máa ń so, wọ́n máa ń fi, wọ́n máa ń ri igi kékeré kan mọ́lẹ̀ tán máa ń so wọ́n mọ́.
Bẹ́ẹ̀.
So igi yẹn gangan gan, òun ni wọ́n ń pè ní ìkàn. Ṣẹ rí tí màlúù bá fẹ́ sá lọ, igi yẹn ò dá dúró pé kó má lọ, ṣùgbọ́n gbogbo ẹranko ń tijú Elédùmarè. Bó ṣe bí òwe yẹn ṣe lọ nìyẹn.
Ẹ ṣé gan.
Nítorí náà, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ọmọ wo ni Yorùbá máa ń pè ní ọ̀kẹ́?
Ọ̀kẹ́. Ah! Ọ̀kẹ́, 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 ọ̀kẹ́. Ọ̀kẹ́, ọ̀kẹ́. Ah! Mi ò mọ̀ o.
Ọmọ tí ó bá wà nínú àpò nígbà tán bí i, òun ni Yorùbá máa ń pè ní ọ̀kẹ́.
Ọ̀kẹ́.
Ìbéèrè tó kẹ́yìn, ìbéèrè tó kẹ́yìn, kó tó di pé mo béèrè ìbéèrè ìkẹyìn yìí, ká gbà pé ẹ jẹ owó yìí, kí lẹ fi ṣe gangan?
Ah! Kò tó gbé ọ̀kadà dé ilé gan bọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olólùfẹ́ tí ẹ sọ pé wọ́n ní kẹ́ ẹ fún wa. A dúpẹ́ pàtàkì lọ́wọ́ wọn nítorí kò tó nǹkan báyìí òun ní sọ ní dahun. A dúpẹ́.
Ẹ ṣé gan. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, a tún ti yọ ₦200 nínú owó yín torí pé ẹ sọ pé ọ̀kadà. Mo ti sọ pé ẹ má sọ òyìnbó tẹ́ fi kúrò níbí.
Ọ̀kadà ò kí ń ṣe òyìnbó.
Kí ni ọ̀kadà?
Ọ̀kadà, ọ̀kadà.
Ẹ tún ti tún sọ. ₦200 tún ti lọ.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ó yá, ẹ sọ Yorùbá ẹ̀ fún mi.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa lé, ẹ má tí ì lọ sà. Ẹ̀yin olólùfẹ́ wa lé, ọ̀rọ̀ tó ń lọ yìí yóò dogun, yóò dìjà. Ẹ má bọ̀ sà, ẹ má sá lọ sà. Ọ̀rọ̀ tí à ń sọ yìí, tí ẹ bá yọ bí kúrò nínú fídíò yìí kẹ́ ẹ tó post ẹ̀ nínú fọ́nrán yìí, á máa jà gan. Mo ní owó yìí, mo fẹ́ fi gbé ọ̀kadà délé ni. Ẹ wo bí sà, ṣíbọ̀ kò sí lọ́wọ́ mi mọ́.
Ok, ó yá, ẹ̀yin olólùfẹ́ wa.
2,000, wọ́n ti kú kú, wọ́n ti sọ́kù àpò 4. Ẹ̀yin olólùfẹ́, ṣọ́kadà ni òyìnbó ni àbí Yorùbá?
Ẹ̀yin olólùfẹ́ wa.
Omi ti fẹ́ máa bọ́ lójú
Ẹ jọ̀ọ́, lọ́dà comment section, ẹ kàn ra sọ oye Yorùbá ọ̀kadà fún wa. Ó yẹ kí n béèrè ìbéèrè tó kẹ́yìn.
Ọ̀kadà ní Yorùbá, kò tó òyìnbó, ọ̀kadà ní Yorùbá.
Ó yá, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè tó kẹ́yìn. Ìbéèrè tó kẹ́yìn báyìí. Kí ni Yorùbá internet?
Orí afẹ́fẹ́, orí ayélujára.
Orí ayélujára. Ẹ ṣé púpọ̀. Pẹ̀lú àbálọ àbábọ̀, a rí pé owó yín kún ₦400.
Ẹ̀yin olólùfẹ́ brọ́dà mi, tẹ́ ẹ bá mọ ibi tí wọ́n ti gbé mi wá, owó tí mo ti sọ pé òní máa fi gbé tàzúzúzú dé ilé. Wọ́n sọ pé tàzúzúzú tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n lóyìnbó ni, ṣóyìnbó ni àbí Yorùbá?
Ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ tó lọ yẹn, bá wa dá sí comment section.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa dá sí comment section.
Ọ̀kadà, ṣóyìnbó ni àbí Yorùbá?
Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ọ́fíìsì kí wá lọ gba àpò 2 yín. Ẹ jẹ́ fẹ́ pa mí ni. Ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ti fẹ́ pa mí sórí ètò. Ẹ bá mi comment, ẹ like, ẹ share. Ó dàbọ̀.